Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo sọ fún wa lẹ́ẹ̀kan nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí wípé àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tó wà lógùn State, mo ní wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí mímú àwọn apaniṣòwò àfi èèyàn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lógùn State wa yìí. Wàláì, commissioner of police àtàwọn team ẹ̀, wọ́n gbìyànjú o lógùn State o lórí mímú Yorùbá tó jẹ́ apanirun àti Yíbò tó jẹ́ apanirun. Wọ́n try, torí ṣe ni wọ́n rí wọn mú tìkẹ́tìkẹ́. Tó bá ti já fún èèyàn ṣògùn owó, sàṣàkó lógùn State, otherwise ọwọ́ máa padà tó ẹ̀. Wọ́n mú wọn gidi tààrà. Ẹnìkan ni wọ́n tún mú yìí o, òun náà tún mú yìí ni wọ́n pè wá pé ká tún wá wò ó, àṣírí ẹ̀ tún ti tú. Ṣé ẹ gbàgbé àwọn tán kó níjẹ̀bú láìpẹ́ yìí? Kásà ní gbogbo ìgbà Ogun State náà ni ó lẹ́kọ̀tà àwọn afiniṣòwò, ṣùgbọ́n wọ́n bá àwọn ọlọ́pàá wa ní bùbá, wọ́n bẹ́kùn wọn bùbá. Àwọn ọlọ́pàá yẹn ṣe iṣẹ́ gidi tààrà. Ẹ ṣeun o, governor, kọmíṣánná wa. Ṣé tún orúkọ kọmíṣánná tó tún jẹ́ alápìní àbí kí ló jẹ́? Alámùtú. Ẹ ṣeun sà, ẹ ṣe, àti PPRO àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní charge kẹ́ arrest wọn. Àárín sí ọwọ́ àwa yìnyín àyìnyín lọ́gọ̀ ẹnu tí Fúlàní nìkan lẹ́kàn fail ẹ bá wa máwọn Fúlàní, ṣùgbọ́n o àwọn afiniṣògùn ọ̀rọ̀ ẹ rí wọn mú, ẹ try, ẹ gbìyànjú, àyìnyín lọ́gọ̀ ẹnu, ẹ ṣe, ẹ kú iṣẹ́. Ẹ tún jẹ́ àtúndọ̀ darapọ̀ mọ́ wọn kẹ́ ẹ tún wo tútó lórí ibú ara eléyìí náà tún pa. Gbogbo ẹni bá ti ràn lọ́wọ́ kán gbàgbé pé àwọn lọ́mọ toró máa padà fọmọ wọn ṣòtútù ọ̀rọ̀ ni n tóun máa ń ṣe ń tiẹ̀ nìyẹn. Ẹ̀já lọ wò.
Tẹ ògbólógbòó afẹ̀míṣòfò lábẹ́òkúta. Ọ̀pọ̀ èèyàn nílùú Abẹ́òkúta àtàwọn ibòmíín káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dágbére ibi iṣẹ́ tàbí ibòmíín nílé, ṣùgbọ́n tó jẹ́ pé àlọ́ wọn làwọn ẹbí gbọ́, wọn kò gbúròó òkú tàbí ààyè wọn mọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì ló ti sọnù bẹ́ẹ̀, táwọn aráàlú sì ń fojoojúmọ́ lọ sí àgọ́ ọlọ́pàá pé àwọn kò rí èèyàn àwọn. Èyí ló mú kí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtú, dá àwọn èèyàn ẹ̀ síta láti fimú fínlẹ̀ lórí àǹjọ̀nú tó ń gbé àwọn èèyàn lọ nípínlẹ̀ náà. Kò sì pẹ́ púpọ̀ tí pàkúté àwọn ọlọ́pàá ẹ̀ka tó ń rí sí ẹ̀sùn ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ré, tó sì mú ọkùnrin ẹni ọdún 29 kan, Philip Ogunláìkì. Àṣé òun ni ìkookò apọmọjayé. Ẹ̀mí èèyàn bíi 20 ló ti tọwọ́ òun nìkan bọ́. Bó bá ti mú wọn ni yóò pa wọ́n, tí yóò sì tún fi fóònù tó bá bá lọ́wọ́ wọn pé àwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n mú owó wá tí wọ́n bá fẹ́ gba ẹni wọn tó wà lákàtà òun, tí àwọn yẹn kò sì ní mọ̀ pé ó ti rán wọn sọ́run àṣàǹtẹ̀. Òun ni olórí ikọ̀ àwọn afẹ̀míṣòfò náà tó ń pa wọ́n bí ẹni pẹran. Àwọn òṣìṣẹ́ ẹ̀ka tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso CSP Adáramọ́lá Òjó Felix ni wọ́n mú ọ̀dájú ọmọkùnrin náà níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, èyí tó fi hàn pé ọ̀rọ̀ ògbólógbòó amòòkùnṣìkà yìí kọjá ìpànìyàn lásán, ó tún lọ́wọ́ ìjínigbé nínú. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2024 yìí ni Philip, ẹni tó ti jingiri nínú ìwà ọ̀daràn, mú àwọn agbófinró lọ síbi tó pa díẹ̀ nínú àwọn èèyàn náà sí. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Abiodun Alámùtó fúnra ẹ̀ ló sì léwájú ọlọ́pàá lọ sínú igbó tí àwọn ọ̀dájú èèyàn náà pa àwọn ẹni ẹlẹ́ni sí láìṣẹ̀ láìrò. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nítòsí inú igbó tí wọ́n pa ọ̀kan nínú àwọn èèyàn náà sí, CP Alámùtú ṣàlàyé báyìí pé.
Ẹnì kejì yìí, Ó ń jẹ́ orúkọ ẹ̀ ní Abigail Dina. Ó ń gbé ìyànà Ọ̀ṣun, ìyànà Ẹ̀gbádò ní abẹ́ Ewékòró Local Government Area. Ó ń lọ síbi iṣẹ́ ni, nọ́ọ̀sì ni. Ó ń lọ síbi iṣẹ́ ní Ṣódípọ̀ Medical Center. Lọ́nà ni ọ̀gbẹ́ni criminal yìí ti gbé, ó dẹ̀ gbé ó mú wọnú igbó yẹn lọ, and that was it. Kò yẹn ò mọ̀ rí, kò bá yún. And the style tó máa ń lò náà ni pé a so wọ́n ẹ̀rí pé ibi tá a kọ́kọ́ lọ pẹ̀lú decomposed body yẹn, aṣọ tó fi so ọwọ́ ọmọ yẹn wà ń bẹ̀ lé náà, ó wà ń bẹ̀. A so wọ́n, á jí fóònù wọn, á dẹ̀ yìí wọ́n lọ́rùn. Ṣakí la ti mú, Ṣakí la ti lọ mú. But the painful thing there is that eléyìí náà kò jí àwọn òkú tó ti jí, tó ti pa. That is the reason táwọn èèyàn wa gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọmọ wọn, particularly àwọn obìnrin, kán má pé àwọn criminals pọ̀. Ibikíbi tán bá ń lọ, nǹkan tán bá ń ṣe, kán máa jẹ́ káwọn òbí wọn máa mọ̀, káwọn àwọn elétò wa ní mọ́ṣáláṣí, ní ṣọ́ọ̀ṣì, orientation agencies, kán máa jẹ́ káwọn èèyàn máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kó lè máa jẹ́ ìwọ̀n ìjìpáyà fáwọn èèyàn wa. The law is very clear. Ẹni tó bá pààyàn, a máa ń pa ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó pa, they are just, the first one, she is ó ń ṣiṣẹ́ nílé nọ́ọ̀sì ni. Ẹnì kejì, ọmọdé ni, student ni, màmá ẹ̀ ránṣẹ́ kó lọ ra nǹkan wá ni. Ẹnì kẹta, ọmọdé náà ni, bàbá ẹ̀ rán lọ sóko ni. Kò sọ̀rọ̀, it was just an afterthought. Rèdè ìyàjẹ́ ìwà ọgbọ́n nǹkan tá a ṣe ní pé kí ẹ̀rọ gbogbo wa ń gbọ́ sí ìtò ṣẹlẹ̀ yìí nìyẹn, káwọn èèyàn mọ̀ pé there are a lot of predators around, animals in human clothing. Wọn ń ṣèyàn torí ọmọ ìwó yè mí lẹ́nu wípé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ ní èjì táwa yìí. Fún tí ó pò bá tiẹ̀ síbẹ̀rù Ọlọ́run, kò sí nǹkan kan mọ́. So a máa jẹ́ káwọn èèyàn wa máa mọ̀ nǹkan tá a ṣe ní pé àwa náà tún máa wá ọgbọ́n míì, a máa tún wá ọgbọ́n míì dá sí iṣẹ́ wa láti jẹ́ káwọn èèyàn mọ̀, kó má máa jẹ́ pé kó má máa ṣẹlẹ̀ rárá, ju pé tó bá di pé ó ń ṣẹlẹ̀ ká máa wá wọn kiri lọ.
Lóòótọ́ ni wípé tá a bá máa rìnrìn àjò, ká mẹni tá a máa bá lọ. Bẹ́ẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé wa ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ sí oríire ẹ̀dá. Ká wá ṣe káràkátà látorílẹ̀-èdè kan sí ìkejì ló ti jẹ́ ìbẹ̀rù bojo fún àwọn ẹlòmíín nítorí àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì. Ẹ wò ó, Fatrems dé, ìrọ̀rùn dé. Bẹ́ẹ̀ ni, Fatrems International Resources ni wọ́n sọ kágbọ́jà gbẹ́rù wọ oríṣiríṣi orílẹ̀-èdè dé ìrọ̀rùn dé ibikíbi tá a bá fẹ́ kó lọ. Àwọn orílẹ̀-èdè bíi United States of America, UK, Europe country gbogbo, Canada, Dubai, Australia, South Africa, kódà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Fatrems International Resources, we ship to your doorstep with ease. Hello Fatrems, 08032818365, 08032818365 tàbí 08185500802, 08185500802. You can also email us at fatremsinternationalresources@gmail.com. Pẹ̀lú Fatrems International Resources àti kẹ́rù kọjá lọ sí oríṣiríṣi orílẹ̀-èdè gbogbo lágbàáyé, ìrọ̀rùn ló bá dé o.
Ìlú Ìtorí la wà yìí, níbi tí afurasí ọ̀daràn náà tí wọ́n ló tún ti pa obìnrin kan síbẹ̀. Tẹ́ ẹ bá rí àwọn aráàlú lẹ́rí tí wọ́n ń sáré bọ̀ yìí látàrí ọṣẹ́ eléyìí tí ó ti ṣe ní agbègbè yẹn. Ọlọ́ọ̀bá nínú àánú ẹ̀ kó dákun dábọ̀ kó má jẹ́ ká kó sọ́wọ́. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó yẹ máa bá wa ká lọ o.
Alábàárò mi rèé, alábàárò mi rèé, òun ni alábàárò mi.
Ó ní jèrè ọmọ ẹ̀ o.
Àwọn àgbà bọ̀, wọ́n sọ wípé ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ wọn ní akọ iṣẹ́ ló ń ṣe. Ẹ kí n máa gbé oríyìn fún ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lábẹ́ ọ̀gá yanyan CP Alámùtù Abiodun Mustapha kú iṣẹ́ takuntakun. Kódà wọn ò fi iṣẹ́ yìí rán àwọn ọmọ wọn nìkan, wọ́n gbìyànjú láti rí dájú wípé wọ́n mú ojú wọn débẹ̀. Tẹ́ ẹ bá wo nínú àwòrán yìí, ẹ wo èèyàn tí ẹ lè mọ̀ pé irúfẹ́ nǹkan báyìí ti ṣẹ̀ lápá bí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí ìròyìn yìí múlẹ̀, wọ́n ní ọ̀dọ́kùnrin kan ẹni ọdún 29 ló jẹ́ wípé iṣẹ́ lè tóun yàn láàyò ni kó máa mú àwọn ọmọ olóore rẹ̀ kó máa ṣekú pa wọ́n, léyìí tí ìwádìí jẹ́ kó yé wa wípé ó ti ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ìletò eléyìí tó jìnnà síra wọn. Bí àpẹẹrẹ, wọ́n ní ó ṣe ìkan ní Mile 6, ìkan rèé tí àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá wá wò, ìyẹn ní agbègbè kan tí wọ́n pè ní Aṣérò Housing Estate ní Afọlábí Street. Lẹ́yìn yẹn ni wọ́n tún lọ sí Ìtòrè, eléyìí tí wọ́n ló pa ọ̀dọ́bìnrin kan Abigail síbẹ̀. Ó ní agbára. Ọlọ́run bàjẹ́ nínú àánú ẹ̀, ó ṣàánú wa kó má jẹ́ aṣọre ṣe ni o. Ẹni tí ò nílò kó má jẹ́ àṣefù, ẹni tó sì nílò kẹ̀rẹ́ tó padà di wàhálà fún wa lẹ́yìn aláwòrán àbí dákúndábọ̀ má jẹ́ àṣe. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ darapọ̀ wọn nìkan láti rí wípé òun mú àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ aláàánú rẹ̀ láti rí pé òun ṣekú pa wọn lágbára Ọlọ́run, aburú òníṣẹ́ kan tèmi tìyín o. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ lágbègbè yìí.
Alábàárò mi rèé. Alábàárò mi rèé. Òun ni. Alábàárò mi.
Ayé ọmọ mò ń o. Ayé ọmọ mò ń o.
Alábàárò mi rèé.
Nítorí a ṣe ní kó jókòó tí àǹtí mi nínú mọ́tò.
Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ní ẹni tó jẹ́ olórí yanyan níbẹ̀ yẹn, CP Abiodun Alamutu Mustapha, ni wọ́n ti lé ikọ̀ àwọn oníròyìn lọ sínú igbó kan eléyìí tí afurasí ọ̀daràn kan tó ti ṣekú pa ẹ̀kan lára àwọn aláàánú ẹ̀. Tá ẹ̀ bá gbàgbé, lórí ìkànnì ayélujára Malifa TV nígbà kan rí, a ti fi léde wípé ní nǹkan bí agbègbè eléyìí tí ó jẹ́ ti Mile 6 pé ẹnìkan ó pa ọmọ ẹni tó mú sílé láti pé kò ṣe é láàánú. Ẹni yìí náà la gbọ́ wípé ó tún pa ẹni tá a lọ fi wọ̀nyí láìpẹ́ yìí. Ọlọ́run nínú àánú ẹ̀ kó dákun dábọ̀ kó máa ṣàánú wa ni. Ṣé òwe Yorùbá tí wọ́n sọ wípé, ṣé òwe Yorùbá tó sọ wípé tí mo èèyàn ṣoore tí ò bá gbé èèyàn pọ̀ lọ́wọ́ kàkà nú ni, ṣàfẹ́ sọ wípé kò ṣe dáadáa mọ́ ni? Ọlọ́run gbà wá. Eléyìí lágbára o.
No, he wants to address us so that they can know, people can know the reason why we are here. Okay.
Sorry.
Sir, what is happening?
It's a very terrible and horrendous scene. What happened was, in the past few months, we observed an unusual spike in the number of reported cases of missing persons. And from our crime mapping and analysis, we discovered a particular pattern, particularly within the metropolis. And this prompted my fear. It aroused my suspicion that something unwholesome is happening. For this reason, I mandated the OC anti-kidnapping to go after the perpetrators, at least to unveil the mystery behind the reported cases of missing persons. We have had like three different cases. The first one was on 26th of May, precisely on the scene we just visited, when a woman sent her daughter. No, this is the perhaps the second one. One Esther Ogunyemi sent her daughter Mary on an errand.
To get some fruit items at Adatan. While on her way, she was accosted by this criminal who lured her into this bush, this isolated area, tied her, and eventually strangulated her to death. He picked her phone, sold to some persons, and eloped to somewhere in Badagry. We had a similar one on the 26th of May when a nurse, I think she was attached with Shodipo Medical Center. She was on her way to work when the same criminal accosted her, lured her into a forest around Itori. In the similar pattern, tied her, strangulated her to death, and picked her iPhone. The last straw was the one that happened within Mile 6, where one Shamsidin, an official with SoSafe, sent her daughter to the farm. As at that time, he was a laborer working with the SoSafe man. He sighted the daughter going to the farm. He went after her in a similar pattern, strangulated her and picked her phone and used her phone to call for ransom from the father. He requested for ₦1 million. The father eventually transferred 30,000 naira to him. In all the two instances, after killing the victims, he will use their phones to call for ransom. The first one, he was paid 50. In this instance, he was paid 17,000 after he had already killed the victims. That will tell you how dangerous the world has turned to. But we are going to, it's going to face the full weight of the law because this area is a confirmed serial killer. He has confessed to the commission of the offense. All we are doing is to gather all available evidences so that we'll be able to ensure a diligent prosecution.
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ Yorùbá. Ẹ ní pàtó, kí ló ṣẹlẹ̀ ní tá a fi wà sí inú igbó yìí?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a máa ń rí, a rí pé àwọn èèyàn máa ń sọ pé àwọn èèyàn ń sọnù, wọ́n ń sọnù, wọ́n ń sọnù. Eléyìí ló jẹ́ kémi pé pàṣẹ fún officer tó wà in charge àrùn case àwọn ajínigbé kó lọ fi ṣèwádìí nǹkan tó wà lẹ́yìn irú gbogbo àwọn sísọnù báyìí. A ní kí a nírú ẹ̀ bíi mẹ́ta. Nọ́ọ̀sì kan wọ́n report pé ó wà missing ní side Ìtorí. Ibi tá a wà yìí náà, ta ti rí carcass Mary, màmá ẹ̀ ránṣẹ́ kó lọ ra fruits wá ní Àdàtán. The same criminal á bá wọn lọ́nà, á tì wọ́n wọgbó, á lè á fọ̀rọ̀ dúndùn tàn wọ́n wọnú igbó, á so ọwọ́ wọn, á dẹ̀ yí wọn lọ́rùn. Thereafter, á jí fóònù wọn. But tó ṣe gbẹ̀yìn ní ti tó ṣẹlẹ̀ ní Mile 6, tí ọmọ So Safe officer kan, bàbá ẹ̀ rán lọ sóko. Nígbà yẹn, ó ń bá bàbá ẹni ẹ̀ ṣiṣẹ́ bíi alágbàro. Ó dẹ̀ tẹ̀lé ọmọ yẹn wọnú farm wọn lọ. Ó sọwọ́ ẹ̀, ó yí lọ́rùn. Tó bá dẹ̀ ti ṣetán bẹ́ẹ̀ yẹn, á wá lo fóònù àwọn ẹni yẹn, á fi pe àwọn òbí wọn, á tún gbowó. Ibi tí ilé ayé dé báyìí nìyẹn. But a fẹ́ ká gather gbogbo ẹ̀rí so that a lè fèsì ilé ẹjọ́ láláìsí ìdádúró.
Ẹ kú iṣẹ́.
Wípé tó bá ti máa ṣe, ó náà máa ṣe. Ó ní ṣé kóun sọ fún mummy àwọn, mo ní kó sọ fún wọn, kó sọ fún wọn. Nígbà tó sọ fún wọn, Rachel gé pépà. Mo ní èlò ló wá fẹ́? Ó ní 65,000 ló kù, pé òun ti ta fóònù tòun, ń pókun 65,000. Ó ní 65,000 òun ló máa gé pépà. Ó ní ṣé òun lè gé bí 150? Ó ṣáà gé bí 150.
Báwo ló ṣe wá pa á?
Nígbà tí mo ṣáà, èmi àti Mary, ìgbà tá ṣáà ní ká lọ já ewé tí A fẹ́ fi ṣe iṣẹ́ yẹn tí mo dọ́gbọ́n fọpọlọ tàn wọ́n bá máa fi ṣe. Wọ́n mú ₦3,000 fún wa yẹn mọ́ mi wọn láàárọ̀ ọjọ́ yẹn. Mo ṣáà ní káwọn dúró sínú àlọ́, ṣáà dúró síbẹ̀. Mi àti Mary wá wá sí sáàdì Danjuma ti locate bí.
Ládùúgbò wo?
Mi ò mọ.
Danjuma ló locate ibi tẹ́ ẹ ti ń pààyàn yìí.
Òun ló jẹ́ kí n mọ bíbá torí mi ò mọ in and out.
Ẹ báwo ló ṣe ṣẹlẹ̀?
Ní kúkúrú èdè, àwọn tó ti pa tóbi ló báyìí?
Mẹ́ta.
Mẹ́ta.
Kò tí ṣàlàyé bó ṣe pa wọn. Ìgbà tí wàá dé bí ń kọ́, kí ló ṣẹlẹ̀?
Táwa dé bí, ó wá já ewé. Nígbà tó já ewé àkọ́kọ́, tó ibi tó ti ń já ewé lọ́wọ́, ibẹ̀ nìyẹn ti yọ sí lẹ́yìn tó róhùn ti wà níbẹ̀.
Ṣé o bá wọn lájọṣepọ̀ kó tó?
Olójú Tí abala tí kò ní fóònù lọ́wọ́, ìyẹn ọmọ my sisi òun ló bá ní.
Èwo ló bá lájọṣepọ̀?
Àwọn méjì ló sọ pé òun bá lájọṣepọ̀, ó tẹ̀lé kan.
Tí kò ní fóònù lọ́wọ́ àti ìyẹn mi pa tí kò ní fóònù lọ́wọ́ Mi pa.
Ẹlẹ́kẹrin yẹn ò pa yẹn? Kò gba fóònù lọ́wọ́ yẹn ni.
Mo kàn gba fóònù lọ́wọ́, mo bá lájọṣepọ̀, mo gba fóònù lọ́wọ́.
Bó ló ti ṣe fún?
Sáìdì ọ̀nà ládé mi.
Ha! Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀. Ẹ wo ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn níbi tí wọ́n ti lọ ṣe àfihàn ọmọ tí wọ́n sọ wípé afurasí ọ̀daràn yìí tó pa, tó pẹ̀lẹ́ lọ́mọ ọdún 29. Ó ní ẹni tóun bá ti rí fóònù lọ́wọ́ rẹ̀ nínú àwọn ọmọ wọ̀nyí lòun máa ń ṣekú pa. Ọlọ́run nínú àánú ẹ̀ kó dákun dábò ohun tí ó wù wá kó má pa, ohun tí ó pa wá kó má wù wá láṣẹ Èdùmàrè. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin gbọ́ ìkànnì yìí tàbí tẹ̀yin wò lórí ìkànnì yìí.
Ọ̀tọ̀ ní tí eléyìí tí àti my sister tí eléyìí tí wọ́n ní POS.
Tí my sister ló jẹ́ káṣírí ẹ̀ tù. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá tún mú wa lọ sí ibòmíì tí wọ́n ti sin òkú èèyàn sí. Tẹ́ bá ti rí pé a ti kúrò ní agbègbè Aṣérò eléyìí tí ó jẹ́ Abẹ́òkúta níbí yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, láìpẹ́ láì jìnnà tún máa gbọ́ ibi tí ó tún sin ẹlòmíì sí. Ọlọ́run nínú àánú ẹ̀ kó dákun dábọ̀. Ìlú Ìtorí la wà yìí níbi tí afurasí ọ̀daràn náà tí wọ́n ló tún ti pa obìnrin kan síbẹ̀ tí a wípé òun pa àwọn èèyàn sí náà lélẹ́yìí. Ó yá, ẹ máa bá wa kálọ. Àwọn aráàlú ti fárígá báyìí nítorí pé wọ́n ń bínú lórí fún ẹni ìyẹn. Àwọn aráàlú ní iléeṣẹ́ ní ọ̀gá ọlọ́pàá yanyan ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn CP Abiodun Alamutu, ń gbìyànjú láti pẹ̀tù sáwọn aráàlú lọ́kàn torí pé ọ̀pọ̀ wọn ló ti fárígá o lẹ́yìn tí wọ́n rí afurasí ọ̀daràn náà wípé kò tiẹ̀ ju bó ṣe wà yẹn lọ. Ọ̀gá ọlọ́pàá yanyan wá ń gbìyànjú láti pẹ̀tù sí wọn lọ́kàn pé kí wọ́n ṣe díẹ̀díẹ̀. Àwọn aráàlú lẹ́rí tí wọ́n ń bọ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n yẹn o, nítorí ẹni wọn eléyìí tí afurasí náà tó pa.
Ó ń lọ bí iṣẹ́ ni olórí burúkú ọmọdé kò ta sẹ́ni kò yẹ kò bá ní jẹ́ ìṣeré tó tí ní jẹ́ ìṣeré kò kíyàn kò fẹ́ kókó bá kọjá yìí kò kọjá yìí ẹ̀ ó ní jèrè ọmọ ẹ̀ o.
Kódà ó lágbára o, ẹ wo ibi tó mú wọn gbà lọ.
David. Chance, chance.
Lára èyí tó kù òkú Abigail òun lẹ tí ń wò nílẹ̀ ńlẹ̀ yẹn, eléyìí tí níbi tó sọ sí ẹgbẹ́ gbogbo lára àwọn aládùúgbò níbi tí wọ́n ti ń pariwo pé kò ní jèrè. Ọlọ́run ọba kó jọ kó ṣíjú àánú ẹ̀ wò wá o. Ọlọ́run kó jọ kó dábò kó má ba nǹkan wa jẹ́. Ìlú torí faraya lórí afurasí ọ̀daràn eléyìí tí ó pa ọ̀kan lára àwọn ọmọ wọn tí wọ́n pè ní Abigail. Ẹ jẹ́ a máa fura. Mi ní ká má ṣoore òṣùgbàjà, ká fẹ̀sọ̀ ṣe, ká dẹ̀ fi làákàyè ṣe pẹ̀lú ìtọ́ni Ọlọ́run àti àdúrà lóòrèkóòrè. Ẹ jẹ́ kí n máa gbé oríyìn fún ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ ọ̀gá yányán CP Abiodun Mustapha Alamutu pé wọ́n kú iṣẹ́ takuntakun, kódà wọ́n kú ìfọmọrìnṣẹ́, wọ́n kú ọgbọ́n ọnú eléyìí tí wọ́n lò fún àwọn tí wọ́n jẹ́ olùgbé ìlú Ìtorí tó tí kì bá ń ṣe tọgbọ́n ọnú ni, ó ṣeé ṣe kí nǹkan bàjẹ́ ju bá a ṣe lè rò lọ. Ṣùgbọ́n arúgbó fọlọ́ pé ó fún wa lórí ọ̀fẹ́ o láti rí ọmọ náà, ìyẹn ibi tí ó sin sí. Ó lágbára.
Believing that the one responsible for kidnapping and killing of innocent souls in the state. What's your take on this?
It's not believing, at least the facts are sacrosanct. He has led us to the various locations where he buried the victims. And it's actually beats my imagination that at this age somebody can carry go on such an horrendous exploit. But my feeling now is we need to change our security strategy by way of creating an environment where we will include all stakeholders, particularly the mosque, the churches, our religious leaders, our traditional leaders, to do more of sensitization. Because if a 29-year-old person can be so heartless to carry out such killings, it is actually a disturbing trend. And unfortunately, these victims are all innocent kids. Because the first one was going to work, the second one was sent on an errand, the third one was sent on an errand. So, and he just entrapped by way of cajoling them into their untimely death. But it's a pity, but the law has to take its course. But I believe we need to escalate this so that our youths will be reminded That the only road to success is hard work.
Okay, does he kill for money or just for fun?
Initially, I was thinking he's deranged, but my conversation with him is of sound mind. He abducted them for money. He will steal their phone, tie them, strangulate them. Thereafter, use their phone to seek for ransom from their parents. The first one, he collected 50,000. The other one, he collected 17,000 naira. The last one, he collected 30,000 naira.
Well, we have seen many of these. How much more do you do follow up? Because people will only hear exhuming, arresting, and they don't know what comes out of it at the end of the day.
Well, the reason behind going to the scene is to perfect our investigation. And I believe that is all the court needs to pass their judgment. This, as far as I know, is a decided matter.
Okay, are you arraigning him for?
Obviously, for kidnapping, murder, conspiracy.
So one of his confession, he said the parents of one of the victims said that they are want to make money. They should bring some money so that they can help them to make money. Don't you think that even parents, The parents of one of the victims said they wanted to help them to make money.
Come again? Help who to make money?
Money doubling. Money doubling. And maybe what I'm trying to say is that don't you think that even the parents too are culpable in
At all? That was just an afterthought. We used to work with the father of the last victim, and the father sent the daughter to the farm. He is being almost part of the family, he was aware when the lady was going to the farm. He trailed her to the point and kidnapped and strangulated her just because he wanted to collect the phone and get some ransom.
How about the last victim, my sis? Where Where he dug the dead body of the girl too.
That was the one I'm talking about. Well, but you know, since the incident happened right inside the farm of the victim's father, so that one had been identified, had been retrieved all before now. So that's why there is no point bothering to go to that location because they have identified the corpse there.
Sir, can you please use this medium to advise the citizen to please allow police to carry out their operation in this kind of situation?
I can understand, you know, the tempers are high, and it is understandable because for you to find your decomposing corpse, carcass of your relative for no just reason, we can understand. But obviously, jungle justice is never the solution. But well,
Yorùbá.
Ẹnì kejì yìí ó ń jẹ́, orúkọ ẹ̀ ní Abigail Dina, ó ń gbé ìyànà Ọ̀ṣun, ìyànà Ẹ̀gbádò ní abẹ́ Ewékòró Local Government Area. Ó ń lọ síbi iṣẹ́ ni, nọ́ọ̀sì ni. Ó ń lọ síbi iṣẹ́ ní Ṣódípọ̀ Medical Center. Lọ́nà ni ọ̀gbẹ́ni criminal yìí ti gbé, ó dẹ̀ gbé ó mú wọnú igbó yẹn lọ, and that was it. Kò yẹn ò mọ̀ rí, kò bá yún. And the àpò style tó máa ń lò náà ni pé a so wọ́n. Ẹ rí pé ibi tá a kọ́kọ́ lọ pẹ̀lú decomposed body yẹn, aṣọ tó fi so ọwọ́ ọmọ yẹn wà ńbẹ̀ lé náà tó wà ńbẹ̀. Á so wọ́n, á jí fóònù wọn, á dẹ̀ yìí wọ́n lọ́rùn.
Káwọn ẹni báwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, a gbọ́ pé kì í ṣe ìpínlẹ̀ Ògùn lẹ ti rí afurasí ọ̀daràn náà mọ́.
Ah, àwa Ṣakí la ti mú, Ṣakí la ti lọ mú. But the painful thing there is that eléyìí náà kò jí àwọn òkú tó ti jí, tó ti pa. That is the reason táwọn èèyàn wa gbọ́dọ̀ máa jẹ́ káwọn ọmọ wọn, particularly àwọn obìnrin, wọ́n má pé àwọn criminals pọ̀. Ibikíbi tán bá ń lọ, nǹkan tán bá ń ṣe, kán máa jẹ́ káwọn òbí wọn máa mọ̀. Káwọn àwọn elétò wa ní mọ́ṣáláṣí, ní ṣọ́ọ̀ṣì, Orientation agencies kán máa jẹ́ káwọn èèyàn máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kó lè máa jẹ́ ìwọ̀n ìjìpáyà fáwọn èèyàn wa, kán má lọ kó sínú.
Ẹ sà, Ǹjẹ́ ìjìyà wà fún orú àwọn tó máa ń hu irú ìwà tí ọ̀gbẹ́ni hù yìí? Irú ìjìyà wo ló ṣeé ṣe kó wáyé lórí arákùnrin yìí?
No, the law is very so it's very clear. Ẹni tó bá pààyàn, á máa ń pa ni.
Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ la gbọ́ wípé bí ọ̀rọ̀ sogúndogójì ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ìyá ọmọ àti ọmọ tí wọ́n pa, gẹ́gẹ́ bá a ṣe wí gbọ́.
Tàbí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó pa, they are just, the first one, she is ó ń ṣiṣẹ́ nílé nọ́ọ̀sì ni. Ẹnì kejì, ọmọdé ni, student ni, màmá ẹ̀ ránṣẹ́ kó lọ ra nǹkan wá ni. Ẹnì kẹta, ọmọdé náà ni, bàbá ẹ̀ rán lọ sóko ni. Kò sọ̀rọ̀, it was just an afterthought.
Yes sir, ẹ jọ̀ọ́, ẹ àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn aráàlú láti má máa gba àwọn ẹni tí wọn ò mọ̀ rí sára àbẹ́ni tó ti rí tipẹ́ sà?
Dèdè àjẹ́ ìwà ọgbọ́n ní nǹkan tá a ṣe ní pé kí ẹ̀rọ gbogbo wa rán gbọ́ sí ìtò ṣẹlẹ̀ yìí nìyẹn, táwọn èèyàn mọ̀ pé there are a lot of predators around, àwọn animals in human clothing. Wọn ń ṣèyàn torí ọmọ ìwó yè mí lẹ́nu wípé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ ní èjì táwa yìí. Fún tí ó pò bá tiẹ̀ síbẹ̀rù Ọlọ́run, kò sí nǹkan kan mọ́. So a máa jẹ́ káwọn èèyàn wa máa mọ̀ nǹkan tá a ṣe ní pé àwa náà tún máa wá ọgbọ́n míì, a máa tún wá ọgbọ́n míì dá sí iṣẹ́ wa láti jẹ́ káwọn èèyàn mọ̀, kó má máa jẹ́ pé kó má máa ṣẹlẹ̀ rárá, wípé tó bá di pé ó ń ṣẹlẹ̀, ká máa wá wọn kiri lọ. Thank you.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.